Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ṣé ti gbọ́? Wọ́n ní bàbá Tinubu ni last president of Nigeria. Ṣé tòótọ́ ni? E shock me o. Tó bá wù yìí kẹ́sì lọ́ máa gbẹ́mí lé wọ́n Nàìjíríà, òjijì lọ́ máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yìí, lẹ́ bá bára yín ní no bus stop, no bus stop. Wọ́n ní bàbá Tinubu ni last president of Nigeria. Wọ́n ní sẹ́ẹ̀ ní Nàìjíríà kò sẹ́ni tó máa tún jẹ president mọ́. House of Assembly, House of Rep, wọ́n fárígá. Ẹ́ o, ilé ńlá dàrú finally, ó di gbàgbós. Ah, ẹyẹ yòó, ẹ má sùn o, ẹ má sùn, ẹ má fọ́ o. Nàìjíríà ò lè work mọ́ o. Nàìjíríà máa dópin, ó máa dópin, ó máa tán pátápátá. Nàìjíríà máa ṣe kí ni mo pè é? Ó máa dópin, ó máa tán. Ṣẹ́yìn mò ń bọ̀ wá Elédùmarè kò yá lógún ọdún. Mò ń bọ̀ wá Elédùmarè kò kì í yá lógún ọdún. Ṣe ti gbàgbé ni? Ṣé ọ̀rọ̀ Olúwa á wá lọ láláì ṣẹ ni? Lọ́wọ́ táwa yìí sì lọ́tún lọ́sì, àwọn northerner, àwọn náà ti sọ̀rọ̀ wípé lẹ́yìn Tinubu, no more president ní Nàìjíríà, kó ní kálukú lọ́ọ́ lò ẹ̀. Àwọn House of Rep wọ́n bínú tó wọ́n fara. Ẹ wá gbọ́. Ah, e shock me o, e shock me, e shock, ó shock ni, kò shock, ó shock me, because èyí kò tí ló fọkàn sí wípé Nàìjíríà dé máa continue, Nàìjíríà máa function, kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà. Ẹ má dára yín láàmú. Ẹ wo eléyìí tí mo jù wọ́ yìí, aṣọ òkè ni o, búbù ni o, búbù ni o, aṣọ òkè, aṣọ òkè ló fi rán eléyìí o. Mo wá ní ní colour colour lóríṣiríṣi. Ẹ wo bó ṣe dúró, ẹ wo bó ṣe wà fitting lára mi. Ẹ wo bó ṣe mú. Yes, aṣọ òkè ni o. Mo wá ní ní colour colour o. Ẹ̀yin tẹ́ bá lọ size 12, owó mo wọ̀ yìí, rẹ́gí ló ṣe, kò tight, kò free jù, ó ṣe rẹ́gí. Tó bá dé jẹ́ size 14 lẹ́ bá lò, size 14 wà bí. Tó bá jẹ́ size 14, ó wà. Size 16 ní mi ò sure pé ó kù, but mo sure size 14, size 12. Tí ẹ bá wá like eléyìí ní colour ìbáyìí, another colour wà ní size 12, size 14. Now, House of Rep ó dàrú. Àwọn tí House of Rep wọ́n fárígá, wọ́n ní APC ó lè ní, kò sí nǹkan tó jẹ́ APC mọ́ ní Nàìjíríà. Kò wá ń ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, gbogbo àwọn northern leader, àwọn náà fárígá. Wọ́n níbi tí Tinubu bá wọn dé yìí pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ṣé gbàgbé pé ọwọ́ pálábá El-Rufai ti ségi? Ṣé gbàgbé pé ọwọ́ pálábá Gumi ségi? Ṣé gbàgbé pé ọwọ́ pálábá Màlàmí ségi? Àti bẹ́ẹ̀ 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 lọ, àti bẹ́ẹ̀ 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 lọ. Ọwọ́ gbogbo wọn, ọwọ́ pálábá wọn ti ń ségi, ó ń ségi ní one by one, one by one, one by one láwọ́ pálábá gbogbo wọn ń ségi báyìí. Òun ló wá jẹ́ kó mórí kan wípé ní kò rí tata dé, enough is enough. Ẹ̀yin tẹ́ ṣe lọ sọ pé à ó better kébì náà lọ join party kan nítorí 2027. Tó bá join party lọ́wọ́ táwa yìí, wọ́n kàn tọ́ra ẹni gbàgbé òṣì. Àwọn olóṣèlú Nàìjíríà gan ti sáì báyìí kí Nàìjíríà pé lọ́ọ́ ṣe sí gbogbo àwọn Nàìjíríà politicians tẹ́ ń wò yẹn, because àwọn gan ti rí sí wípé ọwọ́ tí Nàìjíríà bá lọ yìí, nǹkan máa bàjẹ́ fún àwọn ará òní roko, ara òní rẹ̀dìyẹ. Gbogbo file àwọn báyìí lọ́mọ máa ṣí, ọmọ ṣí ìdí àwọn síta báyìí ni. Àwọn Nàìjíríà politicians, àwọn tó ti ní làákàyè sí, àwọn kan ti plan àti jápa. Irú El-Rufai náà fẹ́ ṣe ẹ tó wọn pálábá aláyé ségi, aláyé tó ní kò sí kankan tó lè fowó ṣe, tó ní kò sí irú irin tí Tinubu fẹ́ fi òwú rọ, ọwọ́ pálábá ẹ̀ ségi o. Ẹ wo Màlàmí, Màlàmí bẹ̀bẹ̀ gidi. Ẹ yẹ yọ, Màlàmí ó bẹ̀bẹ̀ gidi wípé kó jọ, kó jẹ́ kó òun dá ìyà ìjẹ, kó fi family òun sílẹ̀. Màlàmí jìyà, ìyàwó ẹ̀ jìyà, àwọn ọmọ jẹ́ bẹ́ẹ̀, kò dá jẹ́.
Àti Malami àtàwọn ẹbí ẹ̀ ni wọ́n jọ jẹ ìyà yẹn báyìí. Malami bẹ̀bẹ̀ ni wípé kó jọ̀ọ́, kó jẹ́ kó wù dá ìyà yẹn jẹ. Tá a bá sọ fún yín wípé Nàìjíríà ti wó, ẹ rò bí irọ́ ni. Ebi àti yóò kọ́ mọ bó ṣe máa ṣẹlẹ̀ ní Nàìjíríà máa pé. Ẹ má lose hope, ẹ má give up pé Nàìjíríà ò lè pé. Ẹ wo àwọn tí House of Rep ń sìn, àwọn náà ti fárígá. Ṣé gbogbo yín náà mọ̀ wípé when they are talking about party tó ní Nàìjíríà lọ́wọ́ yìí, APC ní. APC òun ló ń ṣubú lọ yìí o. Oh, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ìyanu! APC ló fi ṣáìṣáì wó lọ yìí o. APC ló forí ṣọpọ́ lọ díẹ̀díẹ̀ yìí o. APC ló wọ gálò lọ yìí o. Ẹ ṣe jẹ́ kí wọ́n kọ́ máa ń gbé lóhùn sókè. Ah, ó kàn ń dùn mọ́ mi ni. Ẹ lọ máa follow news dáadáa, kẹ́ máa wo bó ṣe lọ Nàìjíríà. Aró owó oko, aró rẹ nìyẹn. Nàìjíríà ti tán, Nàìjíríà ti finish, Nàìjíríà ti dabarú. Ó pẹ̀lú nǹkan táwọn Boko Haram kidnapper táwọn náà fi ṣe ọṣẹ́ kíṣẹ́, nítorí wọ́n ti mọ̀ wípé ẹnu àwọn olórí Nàìjíríà ò kò mọ́. Pillar Nàìjíríà ti ń mì. Bóyá kí n tiẹ̀ wá pò tẹ̀ wípé ó ti ṣẹ́ láàárín, kó wó lulẹ̀ ló kù báyìí. That is why tí àwọn kidnapper, àwọn bandits táwọn náà fi ṣe kíni, tí wọ́n fi ń ṣiṣẹ́ kíṣẹ́, tí wọ́n fi ń pa àwọn èèyàn ní ìpakúpa. Ìdí abájọ ni mò ń sọ fún yín yẹn o. Àṣírí ibẹ̀ òun lẹ̀ ń gbọ́ yẹn. Come in, come in. Ẹ ẹ jà continue, ẹ má bínú. Ibo la bá dé? Ah, ooo, mo ti rojọ́, ó ti pa mi lórí. Ẹ má bínú, mo attend sí customer àwọn tó wọlé rajà ni. Now, ibi tá a bá ti máa mú náà láti mú, because ohun tó tiẹ̀ wá lẹ́yìn tó kọjá kéèyàn sọ pé ibìkan lòún fẹ́ jókòó sí. Ah, ẹni bá lọ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, tó bá lọ gbẹ́mí lé wọ́n Nàìjíríà, wàhálà tí ẹ ti bá ṣe rí nísì. Àwọn Nàìjíríà politicians, àwọn kan ti dúró báyìí ní dúró pé yes, ohun tó bá gbà la fẹ́ fún ẹ. Gbọ́, 2027 election, Jésù ọkọ̀ jọ o. Àwọn kan ti jókòó ní jókòó wípé nǹkan tọ́rọ̀ tó wà lẹ́yìn bá gbà sẹ́ẹ̀, òun la máa fún. Kò sí àní-àní kankan níbẹ̀. Ohun tó bá gbà, òun la máa fún. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Now, ẹ wọ́n House of Rep, wọ́n ti mọ̀ wípé tó bá sọ̀rọ̀ pé àwọn tó di Nàìjíríà mú, ah, customer tó ti bọ̀. Ok, àwọn tó di Nàìjíríà mú, customer ti bọ̀, ẹ má bínú, ẹ má bínú. So nísìnyí báyìí, Ọlọ́run ò ṣàánú mi pẹ̀lú àwọn program. Nísìnyí báyìí sí, àwọn Nàìjíríà politicians gan, àwọn gan ti ń dúró ní dúró pé nǹkan tó bá gbà làwọn fẹ́ fún báyìí. Àwọn Boko Haram, àwọn yẹn dúró ní dúró pé ohun tó bá gbà làwọn fẹ́ fún. Kí wá lèmi àti yín wá dúró ṣe? À ń dúró ní dúró wípé a fẹ́ bọ́ nínú ìgbèkùn. Ọ̀nà wo la lè gbà fi bọ́ nínú ìgbèkùn? Ni pé kórílẹ̀-èdè wa dá dúró, ká gbé àsíá orílẹ̀-èdè wa sókè, kí ìran ọmọ aláṣọ máa wọ àkísà mọ́, kọ́mọ ẹlẹ́ran má jẹgàn ẹran mọ́. Now, ẹ wá wo House of Rep. House of Rep dàrú. Èmi àti yín mọ̀ pé party tó hold Nàìjíríà is APC. Party tó hold Nàìjíríà is APC. APC ti kó gbogbo party tó ní Nàìjíríà, ó ti kó gbogbo state, ó ti kó tán. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀. Àwọn APC gan pàápàá gan, àwọn gan wọ́nà tó ní kálukú wọ́n máa gbà yẹra, nítorí wọ́n rí pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, tó bá já, ibi tó bá já sí ò dáa. That is why tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn APC yẹn, àwọn gan wéyàn kóra, because wọ́n mọ̀ wípé àwọn ara wọn ti ń jápa, àwọn ara wọn ti ṣe ọmọ yẹrí ẹ òkó bọ̀. Òun ló jẹ́ kọ́kọ́ tí láti máa wá èèyàn kóra. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Ìkóríta ta dé yìí, ìkóríta má dúró má rọsẹ̀ dé. Ẹ má jẹ́ oṣù, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ join àwọn ẹgbẹ́ gbòógì, ẹgbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ tí ò ń ṣe ẹgbẹ́ jìbìtì nínú Yorùbá Nation, ẹ kàn sí mi kí n fún yín lẹ́gbẹ́ tẹ́ máa join. Ẹ lọ join ẹgbẹ́ gidi, ẹgbẹ́ gidi tó dúró tọkàntọkàn, tinútinú fún Yorùbá Nation, tí kì í ṣe ẹgbẹ́ alágàbàgebè. Ẹ kàn sí mi, màá fún yín lórúkọ ẹgbẹ́ yẹn kẹ́ lọ join. Náà ẹ jẹ́ ká gbọ́ bó ṣe lọ o. Ẹ APC, Yíù, mo fọ́ o, mo fọ́, mo fọ́ o. Ẹ jẹ́ àjọ gbọ́ ẹ ọ̀rọ̀ tó wà lẹ̀ ó yá.
Mama Sita olè! Mama Sita olè!
Ah, kí là ń play? Kí ló ń sọ? Ah, ẹ máa play nǹkan bí báyìí, nǹkan bí ló máa pariwo sí yín létí ní Facebook. Ah, ẹ ibi tá à ń lọ lélẹ̀ jáde. House of Rep, nínú House of Rep. House of Rep dàrú o. Hey. Ah. Hey. House of Rep ti dàrú o. Ó dàrú, ó dàrú, wọ́n bá riwo lè pa o. Hey. Kò sí àjọsọyé pọ̀ mọ́. Kò sí, kí ni mo pè é, àjọsọyépọ̀ kankan mọ́. Ariwo olè, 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 òun ni wọ́n dẹ̀ ń ṣe kéde ni wọ́n pa léra wọn lórí nínú House of Rep. Ariwo olè, òun làwọn arábí pa léra wọn lórí. Kẹ wo ayé lóde, tá a bá sọ fúnra wa wípé ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ọmọ Yorùbá, ẹ má sùn. Èyí tẹ bá ló fọkàn sí wípé there is still one Nigeria, bàbá lárọ́ ló bá dé, ẹ gbọ́rọ̀.
ABC, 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 ABC.
Ẹ ẹ ẹ Nínú House of Rep.
ABC, ABC, ABC,
Ṣé mọ ohun tó bí ogun APC olè election 2027 ni o. Wọ́n ní àjọ INEC àfikọ́ pààrọ̀ olórí, gbogbo ẹ̀ ṣá lọ left, right, left, right. Wọn ò mọ kókó ìtọ́ fẹ́ ṣe mọ́, all in the name of 2027 election. Ẹ má jẹ́ kó fi yín kó fa 2027 election lẹ̀ o. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn, ẹ má jẹ́ kó fi yín kó fa election 2027 lẹ̀. Kò sí nǹkan tó jẹ́ One Nigeria mọ́. One Nigeria is a scam. One Nigeria, èbúté òfo ló máa gúnlẹ̀ sí. One Nigeria ò lè gúnlẹ̀ sí èbúté ayọ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. News kan jáde sí àwọn northern leaders, àwọn yẹn ní láti máa sọ wípé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró sí, àwọn òrò bíyá ìlọsíwà fún Nàìjíríà bọ̀ láti máa tẹ̀síwájú. Tinubu ni last president of Nigeria. Wọ́n ní Tinubu ni last president of Nigeria. Àwọn northern leaders ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe Lady K o. Wọ́n jókòó round the table báyìí ni wọ́n ṣe press conference wípé ibi tó rọ̀ dé dúró sí with the situation of things, because ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ̀wọ̀n. Ohun tẹ́lòmíì tí kò jẹ ní Nàìjíríà, kò fẹ́ lose ẹ̀. Ohun tó ti jí sọ́wọ́, wọn ò fẹ́ pàdánù ẹ̀. Ọ̀yà ṣe kíni? Ọ̀yà jẹ́wọ́ wípé kò sí nǹkan tó jẹ́ wípé president kankan tó máa jẹ́ mọ́ ní Nàìjíríà yẹn lẹ́yìn President Bola Ahmed Tinubu, wípé lẹ́yìn President Bola Ahmed Tinubu, kò sí president kankan tó tún máa jẹ́ mọ́ ní Nàìjíríà, kó ní kálukú máa lọ́ọ̀lù ẹ̀ ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọmọ Yorùbá tàtà, gbogbo èyí tẹ́tí fínú fínà, tẹ́tí ṣiṣẹ́ Yorùbá Nation takuntakun, ẹ má jẹ́ oṣù yẹn, ẹ má jẹ́ orí ẹ̀yẹ. Gbogbo èyí tẹ́tí lówó, ẹ má rí nírí wípé ẹ ti dáná dànù, ẹ ti ṣàṣedànù. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí, tẹ́ bá fẹ́ join ẹgbẹ́ tó múnádóko fún ìtẹ̀síwájú àti bọ́ ní oko ẹrú Yorùbá Nation, ẹ lọ join mega rally. Mega rally ní kẹ́ lọ join. Tẹ́ bá fẹ́ join, ẹ contact mi. Ṣùgbọ́n àwọn tó wà l'Amẹ́ríkà, Canada nìkan ni wọ́n gbà. Wọ́n ò gbà àwọn tó wà ní another country tó bá ti kọjá Canada àti àwọn ará Amẹ́ríkà. Àwọn tó gbà nìyẹn, because àwọn tó gbé òtítọ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dání nìyẹn. Àwọn tó wọ́ lè ra nìyẹn. Àwọn tí kò ń ṣe oníjìbìtì èèyàn, wọ́n ń ṣe alápapín, wọ́n ń ṣe alápapín. Àlàáfíà ìran Yorùbá ló jẹ́ wọ́n lógún.
Ohun tó sì yẹ kó jẹ gbogbo wa lógún yíkáyíká nìyẹn, pẹ̀lú ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró lọ́jọ́ ti tòní. Ohun tó yẹ kó jẹ wá lógún nìyẹn, ọmọ Yorùbá tàtà. Kò yẹ ká tún máa fọkàn sí wípé bóyá lẹ́yìn election, bóyá nǹkan máa dá àbí nǹkan máa rọgbọ. Kò sí kankan tó fẹ́ rọgbọ o, kò sí kankan tó fẹ́ dá o. Ọmọ Yorùbá tàtà, kò sí kankan tó fẹ́ rọgbọ, kò sí kankan tó fẹ́ dá. Ó ti tó ní orílẹ̀-èdè location 9. Ṣẹ́yìn orílẹ̀-èdè location 9, ó dàbí ọkọ̀ Titanic ni, ó ti rì sómi, ó ti rì sáàrin agbami gbìmù báyìí ní Nàìjíríà ti rì. Gbogbo tí wọ́n kó àwọn Fúlàní, àwọn olórí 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 wọn yìí, ṣẹ́rọ bí gbogbo àwọn ọmọlẹ́yìn wọn máa fọwọ́ lẹ́rọ́, wọn máa wòrán ni. Gbogbo wọn náà máa rọ́rò, wọ́n máa bínú, wọ́n máa jà. Táwa ló fẹ́ bá jà? Ṣébi tí mi ṣe politicians lọ́ máa bá jà? Ṣe báwọn ara wọn lọ́ máa bá jà? Lẹ́yìn yẹn, kí ló wá kù? Kọ́ máa para wọn nìṣó, pa pa para wọn nìṣó, pa pa, kọ́ máa para wọn nìṣó ló kù. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ jí, ẹ má sùn, kò ní sú wa, kò ní rẹwà. Èbúté ògo, èbúté ayọ̀, òun lọmọ aládé máa gúnlẹ̀ sẹ́. Bá mi ṣí ètò gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ní Lady K African Store, kò sí ohun náà ní owó Áfíríkà tí ẹ wá níbí báyìí tí ẹ ní bá. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oúnjẹ tilẹ̀ wa, gbogbo ẹ̀yin mummy mi, èlùbọ́ iṣu ti wà, èlùbọ́ ti wà lọ́pọ̀ yanturu. Rice ọ̀fadà, rice ọ̀fadà tí ò lókúta, tí ò ní yẹ̀pẹ̀, ó ti wà báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí rice ọ̀fadà, ó ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí èmi ní poundo yam, poundo yam ọlá ọlà, ó wà. Mo dẹ̀ tún ní another type tí kì í ṣe ọlá ọlà, mo ní ní size by size. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọ̀gá ẹ̀ Maggi ọ̀gá, Maggi ọ̀gá ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ àwọn semo lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ti ní, gbogbo ẹ̀ ló ti wà. Milo tea, Milo tea ti wà ní size by size, òun ni Milo tea tó wà. Same thing custard, custard tí kò ní sugar, tí kò ní milk, ó ti wà. Big size wà, small size wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ oní three in one tó ní sugar àti milk náà, ó wà ní Lady K African Store. Bákan náà, tí ẹ bá fẹ́ ra Indomie pálípálí, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn nǹkan àmúṣẹ̀ṣọ́, àmúṣoge lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ lè fi relax irun yín, èmi ní Mega Growth, èmi ní olive relaxer, ó wà ní Lady K African Store. Àwọn face cream ó wà. Ah, ṣáwọn face cream kù? Ok, good, ó ṣì kù àtọ́lá ọ̀bọ̀ wìtìwìtì. Àwọn face cream wà. Àwọn oil tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kí àwọ̀ yín kó jí pépépépé, kí colour yín kó mú yes, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn body cream lọ́lọ́kan òjọ̀kan, àwọn ọṣẹ ẹ̀wẹ̀ tí ò ní fún yín ní rashes, tí ò ní fún yín ní stretch mark, tí ò ní fún yín ní dark spots, ó wà ní Lady K African Store. Àwọn cap lóríṣiríṣi tó fine tẹ́ lè fi lo English wears, ẹ lè fi lo native wears, ó wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ẹja gbígbẹ tẹ́ bá fi díta rice, tẹ́ bá fi ṣẹ̀gúsí, tẹ́ bá fi ṣẹ̀fọ́, tẹ́ bá fi ṣe stew, àwọn ẹja lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àwọn edé ńláńlá, ẹ́ edé ńláńlá, ẹja tó da sẹ́ẹ̀mí, bẹ́ẹ̀ ni oúnjẹ lọ̀rí àwọ̀, ẹja tó da sára, àwọn edé ńláńlá, ó wà ní Lady K African Store. Àwọn aṣọ daddy mummy lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Oògùn diabetes àti ti jẹ̀díjẹ̀dí, ó wà available ní Lady K African Store. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo èyí tí diabetes bá yọ lẹ́nu, ẹ pè mí kẹ́ wá ra oògùn diabetes. Bákan náà, díjà gbogbo nìṣe, tẹ bá gbọ́ awo gbàrò, òun lẹ́ wò lọ́wọ́ mi. Amárúgbó takébé, ajẹ́káwọ́ ènìyàn kó jí pépé, gbogbo ojú ọgbẹ́, ojú kìíní kan kìíní kan lóríṣiríṣi, ohun tó máa bá yín wò sọ̀rọ̀ láti inú wá o. Kò sí country náà tí mi ò lè send ẹ̀ sí, kò sí country náà tí mi ò lè bá yín send díjà sí. So ẹ pè mí ẹni tí tẹ bá fẹ́. Ẹ má wàá gbàgbé, tá a bá fa lọ ká fà bọ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní da àdúrà wa sí wa láyà. Àdúrà gbogbo wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, aṣọ pẹpẹ, ìwé orin, Bíbélì, Frame Jésù ti Holy Mary, agogo ìgbàlà, oyin, tùràrí, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo àwọn nǹkan tí ẹ bá ti fẹ́, ẹ tètè pè mí sórí aago kẹ́kọ̀ọ́ sí mi. Ó wà ní bíbá yìí. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, bàbá yín send ẹ̀. Bó jẹ́ jewelry, bàbá yín send ẹ̀. Bó jẹ́ aṣọ, bàbá yín send ẹ̀. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, bó jẹ́ aṣọ òkè, irú búbù tí mo wọ̀ yìí, mo wá fi polówó ni. Ẹ rí wípé tí bá fẹ́ polówó, mo máa wọṣọ ti tèmi sísàlẹ̀, màá wá wọ etí mo bá fẹ́ fi polówó kẹlẹ̀ wo bó ṣe rí, màá wá wọ̀ sókè. Ṣe ti rí báyìí sìn? Owó nìyí. Ẹ wo bó ṣe fine. Aṣọ òkè ní o. Tẹ bá rí ìsàlẹ̀, ìsàlẹ̀ fine gan. Ẹ jẹ́ ká sókè kẹrin ìsàlẹ̀ aṣọ tẹ́ ẹ wò yìí. Ẹ wò ìsàlẹ̀ bó ṣe rí. Ṣe ti rí pé ìsàlẹ̀ ó mú? Yes, ó fine. Ẹ ọ̀là lẹ́gbẹ̀gbẹ́ méjèèjì, ó wà pa gan. Ẹ̀yin tẹ́ bá lo size 12, size 14, ẹ kàn sí mi. Ẹ̀yin tí ẹ bá tún wá like another colour, tí ẹ like colour ilé, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn búbù, ẹ wò, àwọn búbù wa ti fẹ́ tán. Bí ò dẹ̀ order búbù lọ́tẹ̀ yìí, bí ò order búbù gbogbo ààbò like àwọn búbù tí Lady K máa display nìyí. Èmi náà bára ti tèmi bẹ̀. Ẹ wò wọ́n, kò dílẹ̀ o, kò dílẹ̀. Búbù tó kù lélẹ̀ out of 60 pieces, out of 60 pieces. Ẹ wo ìwọ̀nba tó kù lélẹ̀ láwọn búbù yìí. Èyí tẹ́ bá fẹ́ tètè yé owó ní. Then white colour wà again. Mi ò já white yẹn sórí gbá torí dust. Ẹ mọ̀, a lot of people wọlé, eléyìí àfọwọ́kọ̀, eléyìí àfọwọ́kọ̀, so white dẹ̀ ní ó máa kawọ́. That is why tí mi ò ṣe já white sórí gbá. White ló tún wà ní inú shop. So èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn búbù yìí, ẹ tètè wá mú títí yín. Ẹ tètè ra aṣọ tí ẹ máa lò lọ fi kírun. Gbogbo ẹ̀ ló ní gèlè, ó ní scarf, gbogbo ẹ̀ ló ní scarf. Ẹ tètè rà sílẹ̀ sí kí tètè báyìí send ẹ̀ ní agbára Ọlọ́run. Àwẹ̀ tí a fẹ́ lọ mú yìí tí a máa gbà, because a lè ti máa wẹ̀ kẹ́lómi tó wo program yìí. Àwẹ̀ Ramadan ọdún yìí, ayọ̀ la máa fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. Aburú kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ bá wá fi àwọn ilé tó bá yẹ pé skirt and blouse tó fọ́ ìlẹ̀yìn fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn Ankara mix with lace lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn àdìrẹ́ náà lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fi ṣe ọdún, ó wà available. Anyone tẹ́ bá ti fẹ́, aṣọ wà available. Aṣọ wà nínú store náà, aṣọ wà nínú store wa náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Ẹ nílò àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti bá mi share ètò. Awareness là ń create yìí. Ọmọ Yorùbá Nation, ẹ má sùn o. Ẹ jẹ́ ká wà lákọ bí ìbọn. 2027 election kò ní dìwà lẹ́rù mẹ́rù lọ o. Àwa ní wòran ìjà kógun kó kó wa lọ. Àní wòran ìjà kí wọ́n wá ju ẹrù ìbànújẹ́, kí wọ́n wá jù sí ẹ̀kúlé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.